Ọmọ Emir, ìyún ọba ìlú Borgu tó wà ní ìpínlẹ̀ Niger àná, ìyún olóògbé Emir Haliru Dantoro, ọmọ ẹ̀ tí orúkọ ẹ̀ ń jẹ́ Ọmọọba Muritàlá Dantoro, ó là ń sọ nípa ẹ̀. Ó mà ti tú àṣírí ìdí tí bàbá ẹ̀ tó fi fi oyè Jagaban ti ìlú Borgu dá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́lá, èyí tí ó wàá jẹ́ kó di mọ̀ pé ó ṣeni láàánú, ó sì bà òun nínú jẹ́ wípé bàbá òun kò sí láyé láti rí bí ìṣèjọba Tinubu, bí ètò ààbò bó ṣe ti ń dàrú ní abẹ́ ẹ̀, nítorí pé oyè Jagaban tí bàbá òun fi dá Tinubu lọ́lá, òun gan ni àwọn lè pè ní nǹkan tó ṣe sábàbí àti okùnfà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi padà di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí pé ọ̀pọ̀ èèyàn ni wọ́n máa ń forúkọ Jagaban ni wọ́n máa fi ń yangàn ní orúkọ Tinubu. Kódà ọ̀pọ̀ àwọn èèyàn lóríṣiríṣi ni wọ́n rò pé bóyá ìnagijẹ kan lásán ni Jagaban, táwọn náà sì ń pera wọn ní Jagaban káàkiri, ṣùgbọ́n tí wọ́n mọ̀ pé oyè àwọn Fúlàní, ìyún oyè kan tí wọ́n fi dá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́lá ni, èyí tó túmọ̀ sí olórí tàbí aṣíwájú ogun tàbí nǹkan kan bẹ́ẹ̀. Ọjọ́ inú oṣù kejì ọdún 2006 ní ọba Emir Haliru Dantoro tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Tinubu, Jagaban ìlú Borgu ni ló fi dá lọ́lá ní ìpínlẹ̀ Niger. Fún àwọn tí kò bá sì mọ̀, ọ̀rẹ́ tímọ́tímọ́ gidi tí àárín òun àti Tinubu ò ṣe rí òní Emir Haliru Dantoro àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé ó ti pẹ́ láti wọn 1990s ni wọ́n ti ń bára wọn bọ̀. Lásìkò tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe sẹ́nitọ̀ ní ìpínlẹ̀ Èkó ní nǹkan bí ọdún 1993, ìyẹn Emir Haliru Dantoro lòun náà ṣe sẹ́nitọ̀, tó sì jẹ́ pé látìgbà náà ti ń bọ̀ rí ara wọn bọ̀ tó súnmọ́ra wọn kó tó di pé Haliru Dantoro òun di emir ìlú Jagaban Borgu, kó tó wáá fi ọ̀rẹ́ Tinubu tó fi jẹ oyè Jagaban ìlú Borgu ní oṣù kejì ọdún 2006. Lẹ́yìn ìgbà tí Dantoro tó kú ni wọ́n fi ẹlòmíín rọ́pò ẹ̀, ṣùgbọ́n látìgbà tí Tinubu ti gbàjọba lọ́dún bíi 3 sẹ́yìn ní kò ti ké bí eku tí ẹyẹ ò ké bí ẹyẹ ní ìlú Borgu mọ́, tí wọ́n ń pa àwọn èèyàn nípakúpa. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí ọmọ Emir Haliru Dantoro, èèyàn Murità Dantoro, tó ṣe lórí Micon Podcast nínú ti jẹ́ kó di mọ̀ wípé níbi tí Tinubu àti bàbá òun tó súnmọ́ra wọn dé, ó ní Tinubu ní yàrá ní ilé àwọn níbi tó máa ń sùn, èyí tí àwọn máa ń pè ní Royal Villa. Ó ní òun lòun padà jogún yàrá náà lẹ́yìn ikú bàbá òun tí Tinubu ò wá sùn bẹ̀ mọ́, tó sì jẹ́ kó di mọ̀ pé àṣírí ìdí tí bàbá òun fi fi Tinubu joyè Jagaban ìnípò mọ̀ pé Tinubu yóò padà di ààrẹ lọ́jọ́ kan. Ó ní bàbá òun sọ fún un pé oyè náà yóò ràn án lọ́wọ́, yóò jẹ́ kó kìkì ẹ̀ tó tàn láti di ààrẹ, tó sì lọ́ọ́ wá jẹ́ ìbànújẹ́ ńlá pé lẹ́nìí ìlú tí Tinubu ti jẹ oyè lábẹ́ iná ti fẹ́ sọdá oró táwọn Fúlàní apààyàn yun báńdíìtì tó ti fẹ́ fẹ̀mí àwọn ṣòfò tán, àti pé ká ní bàbá òun wà láyé ni òun náà bá fojú ara ẹ̀ rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ lásìkò yìí.